Ayérayé Ọlọ́run ìyanu, ìjìnlẹ̀ ìfẹ́ ọmọ Mèrí àpèjúbà àwùjọ Ọlọ́run ẹ̀rí, ọba tó wáyé mọ́jàyà lólu agbé ọ̀gá yìí ológo aṣẹ́ ọlọ́ba àwọn ọba, Olúwa àwọn olúwa, bàbá gbọ́ ọpẹ́ wa, a ó yìn ọ́ títí láéláé. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lájẹ̀dẹ̀ títí wákàtí ọ̀wọ̀ yìí, ọba tó fún wa ní ìmọ́lẹ̀ ọjọ́ tèní rí. Òní ni Thursday kejì nínú oṣù kẹwàá yìí, ó kù mẹ́ta péré nínú oṣù náà ká tó tó ṣe kíni, ká tó dágbére fún oṣù kẹwàá yìí. Ọlọ́run adúpẹ́ àyàn ọ́, a gbé ọ̀gá torí pé wọ́n ló dá wa sí, ọba tó fún wa ní ìmọ́lẹ̀, ọba tó ń pa wá mọ́, àyìn lógo agbéga, kó lu agbọ́ ọpẹ́ wa. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ káàsán ní gbogbo ibi tí a ti ń wò mí, ní gbogbo orílẹ̀-èdè àti ní ìlú àti ní ìletò. Ohùn Olúwa náà rèé látẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣe JP. Ó ń wá láti ilé ìjọsìn wa, ìjọ ìṣẹ́gun ní tèmi, ilẹ̀ àánú ní ìlú Nàìjíríà níbí, ní iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní ìlú Nàìjíríà ní ibí báyìí. Wọ́n ń darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní ìlú UK. Ní orúkọ Jésù, Olúwa yóò fàánú bẹ ayé wa wò. Ohun tó yẹ fún àánú nínú ayé wa ní orúkọ Jésù, kọ́dún kó tó parí, ọbẹ̀ rí yóò ṣe fún wa. A rojú rere Ọlọ́run, a rí ọwọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú àti ọkàn tó ń wò mí, lọ́wọ́ bàbá mọ̀mọ́. Ẹ jẹ́ ká bá mi tètè máa pé gbogbo àwọn ènìyàn pé ohùn Olúwa láti ẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣe JP ó ti ṣe kíni, ó ti bẹ̀rẹ̀. Kí Olúwa kó dì wá mú, kí ó wà pẹ̀lú wa. Ẹ jẹ́ ká máa bá mi ṣíà rẹ̀ fún gbogbo àwọn ènìyàn báyẹn. Ní orúkọ Jésù, a ò ní dẹni ìtanù ní inú ilé ayé wa tá a wá yìí, ní ìlú àti ìletò tí ẹ ti ń wò mí yẹn. Lórúkọ Jésù, ohun tó yẹ ń yáyé, Ọlọ́run májẹ̀mú yóò ṣe fún yín, ọbẹ̀ rí yóò ṣe fún yín. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò àti àwọn ìgbìmọ̀ wọn. Màmá bàbá, ní orúkọ Jésù, ayé yìí ò ní ṣe dá dúró fún ẹnikẹ́ni. Wọ́n ṣèyí fún Ọlọ́run, òun náà ní tó máa ṣe sínú ayé yín. Ohun tó yẹ ayé yín ní orúkọ Jésù, Olúwa yóò ṣe síbẹ̀. Ohun Olúwa ti bẹ̀rẹ̀ náà nìyẹn láti ẹnu ìyá àdúrà. Bóyá fún kánsẹ́lì tàbí fún ìdí kan, ẹ wá ń wò pé mo dẹ̀ fẹ́ báyà ẹ̀ sọ̀rọ̀ o, bóyá fún kánsẹ́lì ni, bóyá fún ìmọ̀ràn ni, ẹ pè mí sórí tẹlifóònù nọ́mbà mi. Tẹlifóònù nọ́mbà náà nìyí. Ẹ jẹ́ ká mú gègé àti Bíbélì àbí ìwé kan tá a lè kọ sí. Ẹlòmíràn máa sáré kọ sẹ́yìn Bíbélì kó má bàa gbàgbé, torí pé mo sọ fún wa pé a bá ti bẹ̀rẹ̀ ká máa sáré gbé Bíbélì wa. Ẹ má jà fi ṣe Bíbélì nìkan, ẹ jẹ́ ká máa ní jọ́tà kékeré láti mú, láti máa jot gbogbo ohun tó yẹn bá ń sọ fún wa, ká máa mú sítòsí. Tẹlifóònù nọ́mbà náà rèé: 070 57 84 23 11. Owó kan méjì ní jẹ́ 11 yẹn, mo pè lédè Ìbàdàn nu: 070 57 84 23 11. Ẹ jẹ́ ká máa kọ ọ̀rọ̀ náà sílẹ̀. Ṣé a ti gbé Bíbélì wa? A máa tún fún wa ní iṣẹ́ kan lénìí. Iṣẹ́ náà ṣe iyebíye gan. Ó wúlò fún ẹ̀yin, ó wúlò fún èmi náà, ó wúlò fún ọmọdé, ó dẹ̀ wúlò fún àwọn àgbààgbà. Ẹ jẹ́ ká pe àwọn ènìyàn sítòsí pé màmá àdúrà fẹ́ fún wa ní àwọn sáàmù kan tí a lè máa lò. Kò sẹ́ni tó mọ Bíbélì tán, kò sẹ́ni tó lè mọ̀ tán bó ṣe rí. Ẹ jẹ́ ká wà nítòsí, ẹ jẹ́ ká tètè máa darapọ̀ mọ́ mi. Ẹ máa bá mi ṣíà rẹ̀ báyẹn. A ó ṣe ohun rere kan ayé yín. Bẹ́ẹ̀ ni ohun Olúwa tí mo fẹ́ fún wa ní ọ̀sán yìí, inú ìwé Àìsáyà la ó ti rí i.
Isaiah 59, Isaiah 59, fásìsì mẹ́rin péré ni mo fẹ́ lò níbẹ̀. Fásìsì mẹ́rin tí mo dẹ̀ fẹ́ lò náà bẹ́ẹ̀ láti 1 to 4 rẹ̀ nínú Bíbélì wa yẹn. Ẹ bá mi ṣí tìyín náà. Ó ní etí Olúwa ò wúwo láti gbọ́ wa, bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ̀ kò sì wúwo láti gbà wá kúrò nínú kíni? Bóyá kúrò nínú wàhálà ayé wa, bóyá kúrò nínú wàhálà tó ń wà ní inú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí. Mọ́mì, dádì, kò sí ìlú àti orílẹ̀-èdè tí ò ní wàhálà báyìí. Ó fi yé wa pé súnsúnmọ́ ti dé, bíbọ̀ Jésù ti ń ṣe kíni, ó súnmọ́ ti lé. Bí ò bá wa rí bẹ́ẹ̀ ni, a ó máa gbọ́ oríṣiríṣi àwọn ìròyìn débi pé èèyàn máa wò pé ṣé inú ayé yìí ṣó rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí? Ṣé ó rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni? Olúwa dẹ̀ ní etí òun ò dí láti gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa. Etí Olúwa ò dí láti gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa. Ọwọ́ rẹ̀ ò dẹ̀ wúwo láti lè ṣe kíni, láti lè ràn yín lọ́wọ́, mọ́mì, dádì. Olùbùkún ni Ọlọ́run o. Ó lè bùkún ìyá, kó bùkún bàbá, kó sì bùkún gbogbo àwọn ọmọ rẹ̀ bẹ́ẹ̀. Ọwọ́ rẹ̀ kò wúwo láti ṣe kíni, láti lè ràn wá lọ́wọ́, láti lè fà wá lọ́wọ́ sókè, láti mú wa kúrò nínú adágún odò èyí tó ń ṣe kíni, tó ń gbé àwọn ènìyàn lọ ní àkókò yìí, láti lè ṣe kíni, láti lè fà wá kúrò nínú wàhálà nínú ayé yìí. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé ìka wa kún fún ẹ̀jẹ̀ ńkọ́? Ìka ènìyàn ó kún fún ẹ̀jẹ̀. Ẹ pé bò nìka ṣe kún fún ẹ̀jẹ̀? Ẹni tí ò ro ibi ròyìn téèyàn na ìka ibi sí, tàbí téèyàn ń wò ó pé bóyá kàn kọjá lọ, téèyàn wá ń sọ ọ̀rọ̀ ẹ̀ ní àìda, èèyàn ti fẹnu pa. Mọ́mì, dádì mi, èèyàn ti fẹnu pa. Ẹni tí ò ní ìrìn àjò ìbànújẹ́ sí ìyàn, tó tún kíyàn ti àníyàn ti àníyàn, ẹ̀ ń pé kí ló ń jẹ́ àníyàn, tó ń kíyàn pẹ̀lú tinútinú bí inú rẹ̀ ṣe dùn sí, tó dẹ̀ ń ṣe dáadáa gẹ́gẹ́ bó ṣe yẹ kó ṣe. Ṣùgbọ́n tá a bá wá rí pọ́ kọjá ní wákàtí tá à ń ṣe, tàbí tá a wà ní ìjókòó, tàbí tá a wà ní ìpéjọpọ̀, tàbí tá a wà ní ibì kan, àwa na ọwọ́ ibi, tàbí à ń ro ọ̀rọ̀ ìkà, à ń ro ètè ìkà láti ṣe kíni, láti lè mú ayé rẹ̀ kúrú. À ń ro ètè ìkà láti lè ṣe kíni, láti lè fa ìrìn àjò ayé rẹ̀ sẹ́yìn. Àwọn mìíràn wà nínú ayé débi wípé wọn ò ní ẹnu ìṣelógo ìtẹ̀síwájú fún ènìyàn rárá, bí kò ṣe ìròyìn ibi, ìròyìn ìfàsẹ́yìn, ìròyìn tó lè mú ènìyàn tó jẹ́ pé tí àwọn ènìyàn bá rí èèyàn tí wọ́n sì lu, tí wọ́n sì dáwọ́jọ, tí wọ́n sì lu ẹni yẹn pa, yóò mọ̀ wá rò pé ah, òun sì parọ́ mọ́ ni o nínú ọkàn rẹ̀. Ah, ṣé tó ń ṣe èso sì dà bí? Nítorí pé kí ni? Òun ti fi ẹnu, ó ti fi ba ayé rẹ̀ jẹ́, ó ti fi ẹnu fa ikú òjijì wọ inú ayé rẹ̀. Ká lọ wo fásìsì mẹ́rin péré yẹn. Àwọn ẹ̀bẹ̀ àdúrà tí à ń gbà nísinsìnyí ní àkókò yìí, àwọn mìíràn gan wò pé ohun tí mò ń bè láti ọjọ́ tó ti pé Ọlọ́run ètí ṣe fún mi. Etí Ọlọ́run ò kúrú láti gbọ́ ohùn ẹ̀bẹ̀ yín, mọ́mì. Ṣùgbọ́n kí ni ohun tó wà ní ọwọ́ ti ẹ̀yin gangan gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn tí Ọlọ́run dá? Kí ni ohun tí ó wà lọ́wọ́ yín tí ò jẹ́ kí ọwọ́ Olúwa gbọ̀rọ̀gbọ̀rọ̀ yẹn kó ṣe kí ni, kó ràn yín lọ́wọ́, kó sì fà yín lọ́wọ́ sókè? Olúwa tó sọ pé èmi ni Olúwa, èmi yóò ṣàánú fáwọn tẹ́mi yóò ṣàánú fún. Àwa ń wò ó pé bí a ṣe ń béèrè fún àánú tó, Síbẹ̀síbẹ̀ a rí àánú gbà. Kí ni ètè èké? Kí ni ọwọ́ ibi tí o ti nà sí ọmọnìkejì rẹ? Kí ni ọ̀rọ̀ ẹnu tó o ti fi ba ayé ènìyàn jẹ́? Kí ni ọ̀rọ̀ ẹnu tó o ti fi fa ènìyàn lọ́wọ́ sẹ́yìn? Gbogbo ibi tó yẹ wọ́n ti dùn náà lọ́wọ́, tó ti yẹ wọ́n gbéga, o ti fẹnu ṣe kí ni? O ti fẹnu pa. Ìwọ náà wá ń béèrè nǹkan kan ní ọwọ́ Ọlọ́run. Fásitì sọ fún mi wípé etí Olúwa kò wúwo láti gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa. Ó ní kódà gan ọwọ́ òun ò wúwo láti lè ṣe kíni, láti lè ràn wá lọ́wọ́. Kìkìdá kíni? Kìkìdá ètè èké àti ọwọ́ ẹ̀jẹ̀ tó wà ní ọwọ́ wa. Òun ló fi dàbẹ́ pé ìfàsẹ́yìn Ọlọ́run ó sún sẹ́yìn tí a bá lọ wo ìkẹrin yẹn dáadáa. Ló fi dàbẹ́ wípé ẹlòmíì ọmọ ní láti bẹ̀rẹ̀ ọdún yìí, ohun tí mò ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ètí ṣe á, kí wá ni tí mo ṣe, kí wá ni tí mo dáwọ́lé, kí wá ni tí mo ṣe. Ẹ má mi dáàdì, ẹ̀yin náà ronú sẹ́yìn. Bí mo ṣe ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́ yìí, dáàdì mọ́mì mi, ẹ̀yin gan ẹ ronú yín sí ẹ̀yìn pé bó bá sì ní àtúnṣe láti ṣe fún yín, fún ẹni tẹ́yin náà ti ṣe kíni, tẹ́ ẹ ti fi ètè ẹnu, tẹ́ ẹ ti fi ba ayé rẹ̀ jẹ́, tó yẹ pé ògo àti ìgbéga tó yẹ ó ti rébọ́ lórí ìgbéga wọn. Àwọn tó tún jẹ́ ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ọ̀dọ̀ yín, ilẹ̀ wá wò wípé ẹ tún fi la lójú, ẹ tún gbéga jùlọ. Ẹ̀yin gan wá béèrè fún àánú, ẹ̀ ń béèrè fún ìgbéga, ẹ̀ ń béèrè fún ojú rere Ọlọ́run. Ọlọ́run létí òun òwúwo láti gbọ́ ohùn ẹ̀bẹ̀ tiyín náà. Kìkìdá kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ jẹ́ kí ọkàn yín kó mọ́ àti ọwọ́ yín kó mọ́. Bí àtúnṣe bá wà fún yín ní àkókò yìí láti lè ṣe kíni, láti lè lọ ṣàtúnṣe lórí ntẹ́yìn náà ti ṣe lórí ènìyàn kan, nípa pé bó ṣe gùnkè tó inú ń bí yín, àgbàtẹ́ ẹ jábọ́, àgbàtẹ́ ẹ jábọ́. Ẹlòmíràn tó bá jẹ́ obìnrin sí ọkùnrin ni, yóò ní àgbà tó bá ṣe kíni, tó bá gba ìwàkiwà láàrin àwọn méjèèjì, kóun tó lè ṣe kíni, kóun tó lè ràn lọ́wọ́. Tí a bá ń gbọ́ àwọn ìròyìn tí à ń gbọ́ ní ẹnujọ́ mélòó yìí láàrin àwọn tá a tó yẹ pé ó yẹ kí wọ́n fẹ̀yìntì, tí àwọn mìíràn jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lọ́kùnrin tí wọ́n sì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, kẹ́ ẹ wo ohun tí wọ́n ti ń ṣe nípasẹ̀ pé gbogbo ọmọ tó jẹ́ ọmọ ìjọ ní abẹ́ wọn, òun ni wọ́n ṣe kíni, òun ni wọ́n hùwà búburú láàrin wọn kó lè bá ṣe kíni, kó lè bá gbéga ní ilé ìwé sí ilé ìwé. Àwọn ìránṣẹ́ yìí náà bímọ o, àwọn ìránṣẹ́ yìí náà bímọ. Nígbà téèyàn bá tó age of 50, 60 years, yóò ti lọ́mọ ọmọ. Ṣé igbá tá a fi wékà, ṣé kí wọ́n fi san fún òun náà tàbí àwọn ọmọ rẹ̀ ni? Nítorí ìgbà tí ó bá wá dé, a ò ní mọ ibi tá a ti kọwọ́ bọ̀, a ò ní mọ ẹ̀ṣẹ̀ tí àwa gan ṣẹ̀, a ò ní mọ ìwà tí àwa gan wù tó ṣe kíni, tó mú etí Olúwa kúrò ní ọ̀dọ̀ wa. Bàbá dẹ̀ súnmọ́ wa bí iṣan ọrùn wa báyìí ni. Ó ní èmi ní ilẹ̀kùn, kò sí ẹni tó lè kan ilẹ̀kùn náà, tí ó bá kàn án, èmi yóò ṣí sílẹ̀ fún un. Ẹ wá wò ó pé bẹ́yìn ṣe ń kan ilẹ̀kùn Ọlọ́run tó, síbẹ̀síbẹ̀ kì í tí ì ṣí sílẹ̀. Dádì, ọ̀rọ̀ yìí ń bá ẹ̀yin gan wí nítorí pé kí ni ẹ̀ ń fi iṣu, ẹ̀ ń fi ọ̀bẹ iṣu, ọ̀bẹ ẹ̀yìn, ẹ̀ fi ń jẹ ìyàwó yín ní ìyà. Dádì, ẹ̀ṣẹ̀ ní èyí, ẹ̀ṣẹ̀ ní nígbà tí a bá fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ìyàwó wa ní iṣu. Dádì, ẹ̀ṣẹ̀ ni. Ó lè mọ̀ sí níbẹ̀ nítòótọ́, ìṣẹ̀dá rẹ̀ wà níbẹ̀. Àfi tóun náà bá ń wu irú ìwà yìí fún yín ló kù.
Mọ́mì náà wá lè máa wò wípé dádì ò kú sí níbí. Ohun tó bá wù òun lòun lè fi àgọ́ ara òun ṣe. Léè tí ò sì tọ́ ní iwájú Ọlọ́run. Ó létí òun ó di sí ìròyìn fún àwọn ènìyàn bẹ́ẹ̀. Kò lè gbọ́ ohun ẹ̀bẹ̀ wọn, kò lè fi ọwọ́ àánú fa ayé wọn lọ́wọ́ sókè. Àfi ká ṣe kíni? Ká pé ní àárín ara wa. Dádì, mọ́mì, àfi ká pé láàárín ara wa, ká ṣe déédéé gẹ́gẹ́ bí Olúwa ti wí. Nítorí Olúwa tó ní etí òun ò wúwo láti gbà wá yìí, etí rẹ̀ ò wúwo láti gbà wá ní tòótọ́. Kìkìdá ìṣedéédéé wa gẹ́lẹ́ ló mú Olúwa ṣe kíni, ló mú jìnnà sí wa. Tí a bá lọ wo ìwé First John 1:9, òun náà sọ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí mo sọ yìí. Òun náà kí nídìí ẹlẹ́ṣẹ̀ kò lè rí nǹkan kan gbà ní ọwọ́ Ọlọ́run. Á jẹ́ kí ọwọ́ wa mọ́, kí ọkàn wa sì mọ́ pẹ̀lú. Ká má gbà fún èṣù àti ẹ̀ṣẹ̀ láti ṣe kíni, láti lè mú ayé wa lọ sínú ìparun. Nítorí pé kíni, ohun ayé yìí ohun asán ni. Ó sì ń ṣe kíni, ó ń bá ayé sàn lọ. Kìkìdá ká ṣe kíni, ká pé ní inú ayé yìí. Òun ni etí Olúwa yóò fi gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa. Dádì, mọ́mì, brọ́dà mi, sísítà, tí a bá rí ìwà yìí tó wà ní ọwọ́ wa, a máa bẹ̀bẹ̀ fún ìdáríjì ní ọ̀sán yìí. A máa bẹ̀bẹ̀ fún ìdáríjì torí ọdún yìí ò gbọ́dọ̀ bọ́ ọmọ yín lọ́wọ́ o. Ṣe rí pé tẹ́ ẹ ti ń bèrè láti bẹ̀rẹ̀, ẹ rí pé kèétí ṣe pé nítorí pé kí ni, aláàánú sì ni. Ẹ rí pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń bèrè, gbogbo lẹ́tà tẹ́ ẹ kọ fún Ọlọ́run, bóyá 10 lẹ kọ ní ìgbà náà, bóyá mẹ́ta ló ti ṣe, ń bo ní méje yòókù wà, ó dẹ̀ kù oṣù 2 péré. Wọ́n á lè túbọ̀ ka oṣù èyí mọ́. Òní ní ọjọ́ 10, òní ní ọjọ́ 10 nínú oṣù 10. Ṣe rí pé ó ti ń lọ, ó ti ń lọ. Òní ní ọjọ́ 10 nínú oṣù 10 yẹn. Èyí ò pé mọ́ nítorí pé kọ́tà kan ti lọ nínú oṣù 10 yìí. Ó kù kọ́tà 2. Kọ́tà 2 yẹn ṣe la máa wá pè ní odidi mọ́ odidi 2 tó kù ni. Àfi ká ṣe kíni, ká súnmọ́ Ọlọ́run. Nítorí gbogbo lẹ́tà tí a kọ yẹn, torí gbà tá à ń kọ́ là ń kọrin fún Ọlọ́run pé mo kọ lẹ́tà kan sí Ọlọ́run mi, alágbàwí o bá mi gba lẹ́tà mi ká o, Èdùmàrè gbọ́ o, Èdùmàrè gbọ́ o, jẹ́ kí n rí èsì ayọ̀ gbà. Ẹ̀rí pàtí rí èsì ayọ̀ gbà tó lórí gbogbo lẹ́tà nì. Ẹ já bẹ̀bẹ̀ fún ìdáríjì. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mí. Tá a bá rí agbára ẹ̀ṣẹ̀, agbára ẹ̀ṣẹ̀ tí mo ti dá tó jẹ́ pé kí ni kò tí ì jẹ́ kí n rí èsì ayọ̀ lẹ́tà tí mo kọ ní ìbẹ̀rẹ̀ ọdún, kèétí ì pé, Ọlọ́run májẹ̀mú dárí ẹ̀jì mi ní wákàtí ọ̀wọ̀ yìí. Agbára ẹ̀ṣẹ̀ náà rí awu tí gbòǹgbò tí gbòǹgbò yá wù tẹ̀kátẹ̀ká yá finá sí. Ẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, tá a bá rí agbára ẹ̀ṣẹ̀ tó wà ní ọwọ́ mi láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí títí di on the 10 yìí, on the 10/10 tí mo wà yìí, ẹ̀rí pọ́jú òní gan tún ní àpẹẹrẹ. Ọlọ́run mú ẹ̀ṣẹ̀ náà kúrò nínú ayé mi. Bàbá, pa ẹ̀ṣẹ̀ yẹn rẹ́ kúrò nínú ayé mi. Ọlọ́run májẹ̀mú wú ẹ̀ṣẹ̀ yẹn tí gbòǹgbò tí gbòǹgbò tẹ̀kátẹ̀ká. Ọlọ́run ó yá bá mi finá sí, má jẹ́ ń gbúrò rẹ̀ mọ́. Mú ẹ̀ṣẹ̀ yẹn kúrò nínú ayé mi. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já tó lọ sọ fún Ọlọ́run. Ètè èké, ètè èké, ètè tó jẹ́ pé a ti fi sọ̀rọ̀ ibi bóyá sí ayé ẹnìkan táwa náà mọ̀ pé ah, ìṣá mọ̀ pé yóò mú ìrìn àjò rẹ̀ bàjẹ́ báyìí o. Ṣùgbọ́n tá a sọ lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ pé à ń wo ẹnìyẹn, ẹ̀mí wa sì ń sọ fún wa pé àwa la ṣe é. Ẹ̀mí wa mọ̀ pé àwa la sọ̀rọ̀ yẹn. Mọ́mì, Ọlọ́run máa dáríjì yín ní ọ̀sán yìí. Dádì, mọ́ Ọlọ́run máa dáríjì yín ní ọ̀sán yìí. Ẹ wà lórí okun yẹn, sọ fún Ọlọ́run, ẹ̀mí mọ́ dáríjì mí. Gbogbo ẹnu tí mo ti fi sọ̀rọ̀ ibi sínú ayé ènìyàn tó dẹ̀ mú wàhálà wọ inú ayé rẹ̀ tó wá fi ìyà jẹ èmi náà.
Tí ò jẹ́ kẹ́mi gan kó rí pasẹ̀ àdúrà nínú ayé mi. Ẹ̀mí mọ́ ọba tó pọ̀ ní ipá àti agbára. Olúwa mú ẹ̀ṣẹ̀ náà kúrò nínú ayé rẹ̀. Ó yá, mú ẹ̀ṣẹ̀ náà kúrò nínú ayé tèmi náà. Gbàdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ètè èké, ẹnu èké, ètè ẹ ti fi sọ̀rọ̀ òdì sínú ayé ẹnìkan tó mú ìfàsẹ́yìn bá ìrìn àjò rẹ̀, tó mú ìfàsẹ́yìn bá iṣẹ́ rẹ̀, tó mú ìfàsẹ́yìn bá ìrìn àjò ayé rẹ̀ nínú ayé yìí, ṣùgbọ́n tẹ́ ẹ mọ̀ wípé ẹ̀yin lẹ ṣe, Ọlọ́run májẹ̀mú yẹ kó dáríjì yín. Ọba àwọn ọba yẹ kó mú ẹ̀ṣẹ̀ náà kúrò nínú ayé yín. Ọlọ́run májẹ̀mú yẹ kó mú ẹ̀ṣẹ̀ yẹn kúrò nínú ayé yín, kẹ́yìn gan lè rọ́nà lọ, káàdúrà tí ń gan lè gun òkè lọ, kẹ́ ẹ lè rí ipasẹ̀ àdúrà, kí òǹtẹ̀ ọ̀run kó lè lu àti àdúrà tí yín náà. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mì, dádì, brọ́dà, sísítà mi, ẹlòmíràn lè ṣẹ̀ wá ní tòótọ́, ṣùgbọ́n a ní nínú ọkàn wa pa àti dáríjì. Ẹlẹ́ran ara ni wá, ẹ̀jẹ̀ tó rọ̀nù lára wa ó máa ń hùwà bẹ́ẹ̀. Ẹlẹ́ran ara ni wá, ẹ̀jẹ̀ tí ń sọ, tí ń kọsẹ́ wálẹ̀, ó lè mú wa sọ ọ̀rọ̀ yìí. Ẹni irú ọ̀rọ̀ wo, mọ́mì? Alẹ́ rẹ́ni tó ti ṣẹ̀ tá láti dáríjì ní tòótọ́, ṣùgbọ́n bí a wà ní ìpéjọpọ̀ kan tá a wá sọ pé ẹ̀rí lágbájá ti ń lọ, ìka kan ó lè fa wàhálà wọnú ayé ènìyàn, kọ́mọ́ gbúrò ìrìn àjò ayé rẹ̀ mọ́ títí tí ẹ lọ. Ọlọ́run májẹ̀mú, ta ni mo náwó sí? Ta ló ṣẹ̀ mí? Ṣùgbọ́n tí mo náwó sí tó jẹ́ pé ìka yẹn ẹ̀gbẹ́yẹ ọdún tí wọ́n fi ní yóò fi jóná ni, ṣùgbọ́n ìka tí mo nà sí, àwọn ìyókù tí mo sọ lójú wọn náà sì ti bá mi gbà á bẹ́ẹ̀. Wọ́n ti bá mi rò ó kiri, wọ́n ti ń fa wàhálà wọ inú ayé rẹ̀ nípasẹ̀ ẹnu. Ọlọ́run májẹ̀mú, ìka tó kún fún ẹ̀jẹ̀ tó fa wàhálà wọnú ayé ìránṣẹ́ yẹn, tó wá jẹ́ pé kò jẹ́ kẹ́mi náà kó rọ́nà lọ, Ọlọ́run májẹ̀mú, ó yá dáríjì mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ọlọ́run májẹ̀mú o, ìka tí ẹ nà sí ayé ẹnìkan ṣùgbọ́n tó fa wàhálà wọnú ayé rẹ̀, tí gbogbo ènìyàn wá wò bí ènìyàn búburú ní wákàtí wà, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run májẹ̀mú yẹ kó dáríjì yín. Ọba àwọn ọba, mo ní kó dáríjì yín. Akọ̀mọ́tìkàlẹ̀ kó dáríjì yín. Ìka tẹ́tẹ́ ẹ̀nà yẹn tó jẹ́ gbogbo àwọn èèyàn ti wá gbọ́, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ rẹ̀ ní ibi ibi yẹn wá ń bá ìrìnàjò ayé ẹnìyẹn kiri lónìí, ní orúkọ Jésù, Olúwa kó pa ibi yẹn rẹ́. Tó bá parẹ́ tán, ní orúkọ Jésù, kó pa tiyín náà rẹ́. Ọwọ́ ibi kò ní wọ inú ayé yín. Mọ́mí, ẹ ṣàmì dáadáa. Dáàdì mi, mo ní ẹ ṣe àmì. Ọwọ́ ibi kò ní wọ inú ayé tiyín náà. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ tún sọ fún Ọlọ́run. Ọlọ́run, de etí rẹ sí àròyé mi. Kọ́dún yìí tó lọ, gbogbo lẹ́tà tí mo ohun tí mo kọ ní ìbẹ̀rẹ̀ ọdún yẹn, o gbọ́dọ̀ fi àṣẹ dá mi lóhùn. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, gbogbo lẹ́tà ayọ̀ tí mo kọ sí ìwọ Ọlọ́run alàyè, èyí tí ì ṣe pé bàbá ṣe láṣẹ pé fún mi. Ọlọ́run sọ̀mọ́ pé mo ní mo sọ pẹ̀lú májẹ̀mú ni. Olúwa jẹ́ lè fọ́ ní májẹ̀mú yẹn ní òpin ọdún. Májẹ̀mú tí mo dá lórí àwọn lẹ́tà yìí, èyí tí ì ṣe gbogbo ẹ̀ pé fún mi. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Lẹ́tà ayọ̀ tí ẹ kọ ní ìbẹ̀rẹ̀ ọdún yẹn, ọdún lọ sópin báyìí, òní ní 10/10 ní wákàtí ọ̀wọ̀ yìí. Bàbá Olúwa kó gba lẹ́tà náà kà. Ẹlẹ́sọ pẹ̀lú májẹ̀mú ni. Lónìí ní orúkọ Jésù, májẹ̀mú tẹ́ fi lè sọjọ́ yẹn, ó yá kó bà lórí lẹ́tà náà. Ẹ rí ọwọ́ Ọlọ́run, ẹ rí èsì ayọ̀, èsì ayọ̀ yóò yẹ fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ́mì ní èsì ayọ̀ tàwọn náà ní pé àwọn fẹ́ gbé ọmọ tàwọn náà jó. Kò jù fọlọ́run. Ọlẹ́ ayọ̀ tó bá sọ nínú yín pátápínlá rẹ̀, tí ògo Ọlọ́run bá ti hàn tó ti dún níbẹ̀, yóò sì di ọmọ nínú ọdún ètí tó tá a fẹ́ mú nì. Ọlọ́run májẹ̀mú, òótọ́ lè tí ìdámọ́ lóun wọn làwọn ń béèrè fún ọmọ, ọmọ májẹ̀mú, ọmọ ìlérí, ọmọ gidi, ọmọ òtítọ́. Ní orúkọ Jésù, orí akọ́fi sínú yín. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Mọ́mì ní ọmọ làwọn ń béèrè fún, síbẹ̀síbẹ̀ Ọlọ́run ètí fún àwọn lọ́mọ ní wákàtí ọ̀wọ̀ yìí lónìí ní orúkọ Jésù, ọlẹ́ yóò sọ nínú yín. Ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́, ọlẹ́ yóò sọ nínú yín.
Ọba tó mú ọlẹ̀ àsọ nínú Anna, tó mú sọ́nù Sarah, tó mú sọ́nù Elizabeth, ó wà síbẹ̀síbẹ̀. Àìkú àìsá ìdìbàjẹ́ ni Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ọlẹ̀ kó sọ ní inú yín. Mọ́mì, inú yín yóò yẹ fún oyún, ẹ̀yin yóò yẹ fún ọmọ. Ó kọ àgàn tí wọ́n fi ń pè yín yẹn lónìí, Ọlọ́run fòpin sí i. Òpin dé bá wọn ò ní fi ókọ àgàn pè yín mọ́. A ó forúkọ ọmọ tuntun pè yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A lọ tún sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Olúwa o, gbogbo ẹnikẹ́ni ọkọ̀ọ̀kan tá a ti ara obìnrin mú jáde tó lè máa lépa ayé mi fún ìparun, tó lè máa lé ayé mi fún ìbànújẹ́, tó ní orúkọ tòun ní ìbànújẹ́, òun náà yóò tó fi hàn ayé mi. Ọlọ́run májẹ̀mú, ó yá pín wáyà ní wákàtí ọ̀hún. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹni tó jẹ́ pé orúkọ tiẹ̀ ìbànújẹ́ ni wọ́n pè é lónìí, ní orúkọ Jésù, ó yá pé èmi àti ẹ̀yà ìjà tí ò ní ṣe é parí, ó yá fi sí wa láàrin. Èmi ò fẹ́ ìbànújẹ́ o. Ìbànújẹ́ ò yẹ mí, kò yẹ ayé mi. Ìbànújẹ́ kò yẹ mí, kò yẹ ayé àwọn ọmọ mi. Ìbànújẹ́ kò yẹ mí, kò yẹ ayé ọmọ ọmọ mi. Ìbànújẹ́ kò yẹ mí, kò yẹ àwọn ọkọ ọmọ mi. Ọlọ́run májẹ̀mú, yá pa ìbànújẹ́ rẹ́ lónìí ní orúkọ Jésù. Ọba tó pọ̀ ní ipá àti agbára, gbogbo agbára tí ìpè rẹ̀ ní ìbànújẹ́, ó yá kó pín wa níyà. Mọ́mì, lórúkọ Jésù, yóò fẹ́ ayé yín sílẹ̀. Agbára ìbànújẹ́ yẹn ní orúkọ Jésù kò ní wọnú ayé yín mọ́. Ẹ ò ní fi ayé yín ròyìn ogun mọ́, ẹ fi ròyìn ogun Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ lọ tún sọ fún Ọlọ́run. Alẹ́ àdúrà ni, àdúrà láti máa jagun, torí ohun tó ń bẹ níta nísinsìnyí, Ọlọ́run à ń bẹ ni kó jẹ́ kí agbára àdúrà kó ṣe kíni, kó ká. Ó dẹ̀ gbọ́dọ̀ ká, ó gbọ́dọ̀ ká ayé àwa, torí pé kíni, ayé ti mọ̀ wá lọ́mọ rẹ̀, kò sì gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ mọ́ gbọ́ ẹ̀bẹ̀ wa. Ayé ń retí ohun táàmù bọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ti mọ̀ wá mọ̀ ọ́n. Ó sì dandan kí wọ́n rí ògo Ọlọ́run àti ẹwà Ọlọ́run nínú ayé wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, kọ́dún yìí tó lọ, kọ́dún yìí tó parí, èmi lágbájá ọmọ lágbájá, yín lẹ́sọ̀ bẹ́ẹ̀, èmi lágbájá ọmọ lágbájá, fọwọ́ yín gba igbá ìyá yín. Ọlọ́run májẹ̀mú, kọ́dún yìí tó lọ, ohun tí ń lè sọ pé lálẹ́ lórí, Olúwa ó yá fi sínú ayé mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ọlọ́run májẹ̀mú o, èmi lágbájá ọmọ lágbájá, Ọlọ́run májẹ̀mú, ó yá ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ̀mí mọ́ ọba tó pọ̀ ní ipá àti agbára, ohun tó yẹ mí ayé mi tí gbogbo ayé òfin mọ̀ pé yẹ̀sì wọ́n Ọlọ́run ń dún bẹ̀, ní orúkọ Jésù, ó yá kó fi sínú ayé wa. Mọ́mì, mo ní yóò fi sínú ayé yín. Dádì mi, mo ní yóò fi sínú ayé yín. Mọ́mì, lónìí ní orúkọ Jésù, ẹ rí ọwọ́ Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run yóò mú ikú ní ojú kan tí ẹ wà yìí, yóò mú yín já gbangba. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ tún gbàdúrà mẹ́ta yìí ká tó lọ sínú ìpele mìíràn. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Ṣe àrípàdé yìí ti ń lọ, ó ń lọ tiẹ̀ nìyẹn. Ọlọ́run májẹ̀mú, ṣàánú fún mi. Ọdún yìí ò gbọdọ̀ lọ mọ́ mi lọ́wọ́. Ògo tó ṣe é fi hàn, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe sọ fún mi nìyẹn. Ògo tó ṣe é fi hàn tí ò ṣe é fi pamọ́, Olúwa fi lé mi lọ́wọ́ kọ́dún tó lè gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ògo tó ṣe é fi hàn, Olúwa fi sínú ayé mi. Ọlọ́run májẹ̀mú, mọ́mì, bí ẹ ṣe ń ṣàmì yẹn, ògo tó ṣe é fi hàn. Dádì, bí ẹ ṣe ń ṣe àmì yẹn, brọ́dà, bí ẹ ṣe ń ṣe àmì yẹn, sísítà mi, bí ẹ ṣe ń ṣe àmì yẹn, ògo tó ṣe é fi hàn, tó ṣe é dúró tì, tó ṣe é mú dúró, ní orúkọ Jésù, Olúwa kó fi sínú inú ayé yín. Bàbá bàbá, ó yá kó fi sínú ayé yín. Ọlọ́run májẹ̀mú yá kó fi lé yín lọ́wọ́. Ògo tí ò ní ìgbìmọ̀ nínú, oh Lord, ògo tí ò ní kọ́mítì nínú ń bẹ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè lónìí ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú yá kó fi lé yín lọ́wọ́. Ògo ńlá ètí ó mú òkìkí yín kàn káàkiri àgbáláyé, kì í ṣe orílẹ̀-èdè tẹ́ wà yẹn nìkan. Dádì, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mọ́mì, mo ní kì í ṣe orílẹ̀-èdè tẹ́ wà yẹn nìkan. Ògo tó ṣe é fi hàn, tó ṣe é dá dúró lónìí ní orúkọ Jésù, Olúwa kó fi sínú ayé yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, Àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ lọ tún sọ fún Ọlọ́run. Àdúrà yẹn kù méjì ká tó lọ sínú ìpele mìíràn. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Ọdún yìí ò gbọ́dọ̀ dì mí mẹ́rù. Tọmọtọmọ tọmọ ọmọ tọmọ ọmọ tọkọmọ. Ọdún yìí ò gbọ́dọ̀ dì mí mẹ́rù. Ohun bàbà bá ohun ayọ̀ ní kó jẹ́ bà sí orí ilé mi. Ohun bàbà bá ohun rere òní ó jẹ́ bà sí inú ilé mi. Ẹ gbàdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ohun rere tó ṣe é dúró tì, òní kó bà sí orí ilé yín, òní kó bà sórí òrùlé yín. Ohun rere tó ṣe é dúró tì, ohun rere àmúyangàn, ohun rere lónìí ní orúkọ Jésù, ó yá kó bà sínú ilé mi. Lórí iṣẹ́ ìránṣẹ́ mi, ó yá kó bà sí ibẹ̀. Ọba tó pọ̀ ní ipá àti agbára, ohun tó ṣe é fi hàn, ògo tó ṣe é fi hàn ní orúkọ Jésù, ó yá kó wọ ẹnu ilé yín lọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Dádì ní àkọ́tì ilé táwọn ń kọ́ yìí ń kọ́. Ohun tọ́lọ́run lè ṣe ni ó lè parí rẹ̀. Ẹ pé ìlú yẹn ti sú yín, òtútù ti pọ̀, ó ti ń dẹ́ ogbó ẹsẹ̀ fún yín. Mọ́mì, ẹni òtútù yẹn ti ń dẹ́ ogbó ẹsẹ̀ fún yín. Ẹni lẹ́sà ni àbọ̀yé máa bọ̀ sí. Ọlọ́run májẹ̀mú o, àánú ńlá tó tayọ, àánú ńlá tó tayọ, èyí tá fi lè parí ilé náà lónìí ní orúkọ Jésù, ó yá àánú kó dìde fún yín. Mọ́mì, ẹ ṣe àmì, ẹ ṣe àmì lónìí ní orúkọ Jésù, ẹ rí àánú gbà, ẹ ra àánú gbà, ẹ ra àánú gbà, ẹ ra àánú gbà. Àánú ńlá yóò dìde fún yín. Ẹ rí ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run yóò rán àánú sí yín, yóò gbé àwọn ènìyàn kan dìde. Ìgbìmọ̀ ayọ̀ ni wọ́n ń pè wọ́n, ìgbìmọ̀ ìtẹ̀síwájú ni wọ́n ń pè wọ́n, ìgbìmọ̀ oríire ni wọ́n ń pè wọ́n. Oríire náà ní orúkọ Jésù, mọ́mì, yóò tẹ̀ yín lọ́wọ́. Kọ́dìn tó parí, Olúwa yóò yà yín lẹ́nu. Ibi ẹ̀rọ kan oore sí, ẹ̀rọ oore gbà ń bẹ̀. Ibi ẹ̀rọ kàánú sí, mọ́mì, ẹ rí àánú gbà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú kó fi àṣẹ dá yín lò lórí àwọn àdúrà tá a kọ́kọ́ gbà yóò yá kó fi àṣẹ dá yín lò. Mọ́mì, bí ẹ ṣe ń ṣàmìyàn ní orúkọ Jésù, àmì Ọlọ́run ó yá kó yọ nínú ayé yín. Àmì ńlá Ọlọ́run alààyè èyí tí wọ́n fi mọ̀ pé Ọlọ́run gbọ́ ohùn ẹ̀bẹ̀ yín. Mọ́mì, dádì mi, lónìí ní orúkọ Jésù, ó yá kó tún ayé yín ṣe. Kí ló tó kù nínú ayé yín tẹ̀ ń fẹ́ ìtúnṣe níbẹ̀? Kọ́mọ́ kí Ọlọ́run mo rán sí orísun náà, ó yá lọ máa tún ibẹ̀ ṣe. Bàbá lọ tún ibẹ̀ ṣe, ọmọ lọ tún ibẹ̀ ṣe, ẹ̀mí lọ tún ibẹ̀ ṣe. Orísun ohun tó kù ní ayé yín tẹ́ fẹ́ kọ́ Ọlọ́run kó tún ṣe, orísun ohun tó fẹ́ ìtúnṣe nínú ayé yín, orísun ohun tó fẹ́ pààrọ̀ ara rẹ̀, bóyá ó ti rí àwọn kan lónìí ní orúkọ Jésù, ó yẹ Ọlọ́run májẹ̀mú yá kó máa túbẹ̀ ṣe. Kẹ́ẹ̀rí ọwọ́ Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ lọ tún sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ sá gbàdúrà méje ká tó lọ sínú iṣẹ́ èyí tí mo ní mo fẹ́ fún wa lẹ́nìí. Ẹ jẹ́ lọ sáré gbàdúrà méje yìí. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀mí mọ̀ọ́bá tó pọ̀ nípa àti agbára. Dádì yẹn ní ìwé àwọn fẹ́ kí káwọn ọ̀dọ́mọ onílù ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹnu ọwọ́ yín sókè, ọwọ́ yín tẹ́ fi ń ṣiṣẹ́ yẹn, tẹ́ fi ń ṣiṣẹ́ ní ìlú yẹn. Ọlọ́run darapọ̀ mọ́ ọwọ́ yìí. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti ẹ̀yìn ogun tó pọ̀ ní ipá àti agbára, ẹ darapọ̀ mọ́ ọwọ́ tí ìránṣẹ́ fi ń ṣiṣẹ́ ní ìlú yẹn. Ó fẹ́ gbàwé ọmọ onílùú tiẹ̀ náà ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú, ọyá ọwọ́ Ọlọ́run kó dàpọ̀ mọ́ ọwọ́ yín lónìí ní orúkọ Jésù. Ẹ ó gba lẹ́tà ayọ̀. Dádì, kọ́dì tó parí, mọ́mì mi, kọ́dì tó parí, ẹ̀yin náà gbàwé ọmọ onílùú yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Nínú àdúrà mẹ́fà tó kù, ìkan rè nínú ẹ̀. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Ẹ̀mí mọ́ ọba tó pọ̀, dádì ni wọn gbọ́dọ̀ gbókù àwọn, wọn ò ní gbòkú yín wálé. Mọ́mì, wọn ò ní gbòkú yín wálé, wọn ò ní fi yín tẹ́lẹ̀ pléènì wálé, wọn ò ní dì í nídìí àbádí. Ọlọ́run májẹ̀mú, iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ̀yin lẹ́fọwọ́ yín gbẹ̀tọ́ yín ní ìlú tẹ́ wà yẹn, wọn lẹ́fọwọ́ yín gbẹ̀tọ́ yín. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ní ìlú tí mo wà yìí, ní ìlú orílẹ̀-èdè tí mo wà yìí, mi mọ orílẹ̀-èdè tí ẹ wà yẹn, iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹni ẹlẹ́ni ò gbọ́dọ̀ gba ẹ̀tọ́ mi. Èmi tí mò ń làágùn ṣiṣẹ́ lọ́wọ́ báyìí, òun náà ni ó jẹ́ ń jèrè iṣẹ́ mi. Ẹni ẹlẹ́ni ò gbọ́dọ̀ fọwọ́ gba ẹ̀tọ́ mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ẹni ẹlẹ́ni ò ní fọwọ́ gba ẹ̀tọ́ yín. Mọ́mì, dádì mi, ọwọ́ yín yẹn ní orúkọ Jésù, ọwọ́ yín lẹ́fi gbẹ̀tọ́ yín.
Wọn ò ní fi yín tẹ́lẹ̀ plane wálé. Àìsàn tí ò lórúkọ, ní orúkọ Jésù, ọ̀tá ò ní fi ṣe yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Dádì ló sọ pé àìsàn wo lèyí? Èyí tó ń ṣe àwọn tó yẹ pé àwọn gò mójútu rẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ ni wọ́n wọnú ìwé kan láti fún lórúkọ ni. Ọlọ́run ló ní àgọ́ ara yín. Nínú àdúrà mẹ́fà tó pè kan nínú ẹ̀ tó jẹ́ pé yóò sì kẹta àdúrà yìí, tẹ́bìlì Ọlọ́run ní àgọ́ yín. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, tún àgọ́ ara mi ṣe. Gbogbo àbàdì àìsàn nínú àgọ́ ara mi, ó yá kó fàyè mi sílẹ̀. Gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Gbogbo àìsàn àbọ̀dè nínú àgọ́ ara mi lónìí, ní orúkọ Jésù, ó yá kó fàyè mi sílẹ̀, ó yá kó fàyè mi sílẹ̀, ó yá kó fàyè mi sílẹ̀. Mọ́mì, dádì, lónìí ní orúkọ Jésù, ó yá yóò fi ayé yín sílẹ̀. Gbogbo àbọ̀dè àìsàn tí ò lórúkọ yẹn lónìí, ní orúkọ Jésù, Olúwa yóò lé kúrò ní àgọ́ ara yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àǹtí yẹn sọ pé ọfà lélẹ́yìí. Kí ló ń jẹ́ ọfà? Ẹ fọwọ́ lébi tẹ́ ẹ fẹ́ yẹn, yẹn tẹ́ ń rò pé ọfà ni, ní tó fi fa ọ̀rọ̀ yẹn, tó fi fa ogun yẹn sínú ayé ẹni tẹ́ ń wí yìí. Bí òsín tòsí, ẹ mú fọ́tò rẹ̀ lọ́wọ́. Ọlọ́run májẹ̀mú, gbogbo ọfà ibi tí èṣù ta mọ́ ìránṣẹ́ yìí, ẹni ẹ dákọ rẹ̀, èmi ò mórúkọ rẹ̀. Ọfà ibi, ọfà ìkà, ọfà àrùkiri ètí èṣù ta mọ́ lágbájá yìí, Ọlọ́run májẹ̀mú, ó yá, ọfọ̀ náà, ó yá kó jáde. Gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọfà oró tí wọ́n ní wọ́n ta mọ́ ìránṣẹ́ yẹn tó fi ń di àrùkiri lónìí, ní orúkọ Jésù, ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa fà jáde, bàbá fà jáde, ọmọ fà jáde, ẹ̀mí mọ́ fà jáde. Ọfà oró yẹn, ní orúkọ Jésù, ẹ ò ní gbúrò rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà kẹrin rẹ, jẹ́ lọ sọ fún Ọlọ́run, ọba tó pọ̀ ní ipá àti agbára, má jẹ́ ń dàrú kiri ní ìkẹyìn ayé mi. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn òbí ẹlòmíì ó ti sú àwọn ọmọ rẹ̀, torí pé kíni wọ́n ń wò ó pé kí ló dé táwọn kan máa ṣe kíni, táwọn máa kó ìgbọ̀nsẹ̀ ní gbogbo ìgbà. Ọlọ́run májẹ̀mú, má jẹ́ wọ́n dá mi gúnlẹ̀. Èmi tí mo ti ń fò péǹpé ara ṣiṣẹ́, Ọlọ́run májẹ̀mú, má jẹ́ wọ́n dá mi gúnlẹ̀. Má sọ mí di wàhálà, má sọ mí di bùkátà fáwọn ọmọ yìí, má sọ mí di bùkátà fáwọn ọmọ yìí, má jẹ́ ń dàrú kiri. Ẹ gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gbogbo bíi tí ọ̀fà tó ti wọnú ayé yín, dádì, mọ́mì mi, tọ́wọ́ dá yín múlẹ̀ lójú kan tó ti ń sún àwọn ọmọ tó fẹ́ pa yín tì, kódà wọ́n tì yín mọ́lé láàárọ̀, wọ́n wà dé ìgbà bá tó dé náà wọ́n tó sílẹ̀kùn. Ha, Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run kó lọ bí omi ara yín. Dádì, Ọlọ́run kó lọ bí ẹ̀jẹ̀ ara yín. Mọ́mì, ó yá kó lọ nú iṣan ara yín. Mọ́mì, ó yá kó lọ nú ẹ̀ràn ara ní wákàtí ọ̀wẹ̀, kó tún egungun ṣe. Gbogbo ibi tó fi àtúnṣe lónìí, ní orúkọ Jésù, Olúwa kó máa túnṣe. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà karùnún rẹ̀, já lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, gbogbo ohun tí dàyàn lórí irú tí wọ́n máa ní ẹni ọ̀tọ̀ mọ́ ní ẹja pàtì sí ọ̀tọ̀, tó wá di pé ó dẹ ẹni ọ̀tọ̀, olójúgbà tí wọ́n máa súnmọ́, olójúgbà tí wọ́n bá rí pọ́rẹ́rìn wọn bá rẹ́rìn, tí ọ̀bá rẹ́rìn wọn ò ní súnmọ́, wọ́n wá fi sórí ògùn. Ẹja sọ fọlọ́run, ẹ di orí rẹ̀ náà mú. Ọlọ́run májẹ̀mú, ìwọ ló ní iṣan ara tó ń gbé omi lọ sínú ọpọlọ yìí. Ọlọ́run lọ tún ọpọlọ náà ṣe ní wákàtí wọn. Ẹ gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú, ó yá lọ tún ọpọlọ ránṣẹ́ ṣe. Bàbá tún ṣe, ọmọ tún ṣe, ẹ̀mí tún ṣe, gbogbo tó fi àtúnṣe nínú ọpọlọ ránṣẹ́ yẹn lónìí, ní orúkọ Jésù, Olúwa wọnú ẹ̀ lọ, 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 wọnú ẹ̀ lọ. Olúwa lọ tún ibẹ̀ ṣe, tó kó fi àlàáfíà lólé ayé rẹ. Má ṣe ní ẹni ọ̀tọ̀ mọ́. Olúwa jẹ́ wọn lè dàpọ̀ tó pẹ̀lú àwọn yòókù. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà kẹfà rẹ, jẹ́ lọ sọ fún Ọlọ́run, ọmọ tó ń hùwàkiwà yẹn, ọmọ tí ò gbọ́ràn yẹn, ó ti ń kọ́ ẹgbẹ́kẹ́gbẹ́ tó lè fa wàhálà wọnú ayé yín, tó lè jẹ́ wọ́n fọkọ̀ míì kún orúkọ yín. Ebi wọ́n ti mọ̀ lọ́mọ yín tí wọ́n lè mọ wá tọ́ka pé ọmọ lágbájá náà lórí báyìí.
Ẹ já sọ fún Ọlọ́run. Bọ́mọ Yorùbá sì tòsí, ẹ já mú fọ́tò rẹ̀ lọ́wọ́, ẹ nà sókè pẹ̀lú agbára yín, ẹ nà kẹ́ ẹ jẹ́ kí fọ́tò yẹn tayọ orí yín. Ọlọ́run májẹ̀mú, ọmọ tí wọ́n ní ògbọ́ràn tí wọ́n nà sókè yẹn, ọmọ tí ò gbọ́ràn yẹn tó ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ débi pé kò ní gbọ́ràn, débi pé yóò fi borúkọ ìyá àti bàbá ẹ̀ jẹ́. Ọlọ́run májẹ̀mú o, gbogbo àwọn ẹgbẹ́ yẹn, ó yá, sọ wọ́n dọ̀tá ara wọn. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Àwọn ọmọ tí ń bá ọmọ mi rìn, àwọn tí ń bá ọmọ yín rìn yẹn, ṣùgbọ́n tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ láti jẹ́ bá wọn rìn mọ́ lónìí, ní orúkọ Jésù, ìjà tí ò ní ṣe parí, Ọlọ́run májẹ̀mú ya kó fi sínú ayé wọn. Ọba àwọn ọba kó fi sínú ayé wọn. Ọlọ́run pín wọn yà, bàbá pín wọn yà, ọmọ pín wọn yà, ẹ̀mí pín wọn yà. Ìfẹ́ wọn pọ̀ mọ́ ọmọ mi àtàwọn lágbájá, ọmọ mi àtàwọn ọmọ ìlú báyìí, ìfẹ́ wọn pọ̀ mọ́. Ó yá, Olúwa pín wọn yà, Olúwa pín wọn yà. Ọmọ ìlú tí ń bọ́ ọmọ mi rìn, ọmọ báyìí tí ń bọ́ ọmọ mi rìn, Ọlọ́run májẹ̀mú o, lónìí ní orúkọ Jésù, Olúwa yóò pín wọn yà. Ìjà tí ò ní ṣe parí, Ọlọ́run májẹ̀mú yóò fi sí wọn láàrin. Wọ́n fà yé ọmọ yín sílẹ̀ kó lè bá wúlò fún ara rẹ̀, kó lè bá wúlò fún ìlú, kó lè wúlò fún orílẹ̀-èdè, kó sì lè bá wúlò fún ẹ̀yin náà. Lónìí ní orúkọ Jésù, Ọlọ́run yóò sọ wọ́n dọ̀tá ara wọn, wọ́n ó lè filẹ̀ kó lè bá wúlò. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà kan tó kù rèé, ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, gbogbo fóònù kan téèyàn máa gbà tí máa sáré, tí yóò sáré 100 mile nínú yàrá, ọlọ́mọdé wọn pè mí fún ibi lórí ọmọ, lórí ọmọ ọmọ, lórí ọkọ ọmọ. Ọlọ́run má jẹ́ tí mi ọgbọ́n bíi tọ́dún yìí ẹ̀ parí. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, nínú ayé yìí, má jẹ́ tí mi ọgbọ́n bí. Etí yín ò ní gbọ́ bí. Mọ́mì, lónú ayé yìí, lórí yín, lórí àwọn ọmọ, etí yín ò ní gbọ́ bí. Lórí ọmọ ọmọ, etí yín ò ní gbọ́ bí. Lórí ọmọ ọmọ, lónìí ní orúkọ Jésù, àtojúlówó àti èrè àti ọkọ ọmọ, má jẹ́ tí mi ọgbọ́n ibi lónìí ní orúkọ Jésù. Gbogbo tí jẹ́ ibi, ó yá, jìnnà sí ayé mi. Mọ́mì, ibi yẹn yóò jìnnà sí ayé yín, ibi ò ní wọnú ayé yín mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ṣé a ti mú ìwé wa? Iṣẹ́ tí mo ní mo fẹ́ fún wa, ṣé a ti mú iṣẹ́ tí mo ní mo fẹ́ fún wa lénìí? A ti mú ìwé wa fún ìṣẹ́gun lórí gbogbo nǹkan àti fún àdúrà fún ìtẹ̀síwájú. Bóyá èèyàn ń wá promotion, bóyá ó fẹ́ ní ìgbéga níbi tó ti ń ṣiṣẹ́, bóyá ó fẹ́ rí àánú gbà, bóyá ó fẹ́ kí òkìkí òun ó kàn. Àkọlé iṣẹ́ yẹn ni òkìkí ìṣẹ́gun ńlá. Bẹ́ẹ̀ ni, Sáàmù ni, Sáàmù ni o, àwọn inú Bíbélì náà ni, ọ̀rọ̀ Ọlọ́run ni gbogbo ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ni, ọ̀rọ̀ Ọlọ́run yìí ó lágbára. Mọ́mì, kódà ó mú ju ìdólójú méjì lọ. Ẹ bá mi lọ kọ ìwé náà sílẹ̀. Ṣé a ti mú Bíbélì wa? Ìwé Àìsáyà, Àìsáyà 49, ìwé Àìsáyà 49, 8 to 13. Ṣé a ti kọ Àìsáyà 49, 8 to 13? Màá sọ fún wa bá a ṣe máa ṣe iṣẹ́ yẹn o. Àìsáyà 50, 34 to 40. Isaiah 50, 34. Isaiah 50, 34 to 40. Ìwé orin Dáfídì 34, 8. Ìwé orin Dáfídì 34, 3 to 8. Isaiah 49, 22 to 26. Ṣé kí n tuntun pè fún wa? Ṣé a ti mú gègé wa? Isaiah 49, 8 to 13. Isaiah 49, 22 to 26.
Orin Dáfídì 34:3 to 8. Ẹ má bínú, Jeremiah ní ti àkọ́kọ́ yẹn. Jeremiah 50, Jeremiah 50:34 to 40. Jeremiah 50:34 to 40. Jeremiah 50:34 to 40. Aísáyà méjì ló wà ń bẹ̀. Jeremiah kan, orin Dáfídì kan. Jeremiah 50:34 to 40. Jeremiah 50:34 to 40. Isaiah 49:8 to 13. Isaiah 49:22 to 26. Orin Dáfídì 34:3 to 8. Ẹ pé bó la ti fẹ́ ṣiṣẹ́ yẹn. Tí a bá ti ka, á bu omi tí a mọ̀ pé tó wàá wẹ̀ dáadáa, tó wàá wẹ̀, á bu omi, á wà ní ọṣẹ, ọṣẹ ìwẹ̀ wa, èyíkéyìí tá a bá fi ń wẹ̀ nínú ọṣẹ, gbogbo ọṣẹ ló bá lọ, torí pé kí ni àràǹbarà oore lọ́lọ́run máa ṣe fún wa lẹ́yìn iṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni dáàdì, àràǹbarà oore tá a fọkàn sí, ìṣẹ́gun ńlá tá a lérò ńlá máa gbọ́ pé ọ̀tá rẹ nǹkan kan èèyàn bí nínú ayé rẹ, ó ṣe kí ni ó kọjá lọ, ohun tó ń béèrè, torí ọ̀nà kọ̀nà níṣẹ́ yẹn ló fi ń ṣiṣẹ́. Ó ń ṣiṣẹ́ ìtúsílẹ̀, ó ń ṣiṣẹ́ àánú, ó dẹ̀ ń ṣiṣẹ́ ìṣẹ́gun. Bẹ́ẹ̀ ni ní àwọn iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Jeremiah 50:34 to 40, Isaiah 49:8 to 13, Isaiah 49:20, 22 to 26, Orin Dáfídì 34:3 to 8. Ẹ ṣé tí ẹ bá wa sáré kọ sí ìta. Ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́ o, adúpẹ́ lórúkọ Jésù. Olúwa yóò wà pẹ̀lú yín. Adúpẹ́ lọ́wọ́ àwọn olóòtú wa níbẹ̀ yẹn, wọ́n ti sáré bá wa kọ́. Ṣe ti rí báyẹn? So bá a ṣe máa wá ṣiṣẹ́ yẹn nìyí. Á wọ omi tó tó wàá wẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ọṣẹ tó wù wá la lè fi wẹ̀. Dádì, mọ́mì, ẹ lè wẹ̀ fáwọn ọmọ yín o, ẹ lè wẹ̀ fún wọn. Ẹ rí i pé n tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé ó ní agbára. Lórúkọ Jésù, wọn ò ní gbókù ọmọ ká yín mọ́lé, wọn ò ní fòkú ọmọ ránṣẹ́ sí yín, wọn ò ní fi àwọn yín tẹ́lẹ̀ pléènì wá sílé, wọn ò ní fi wọ́n tẹ́lẹ̀ ọkọ̀, wọn ò ní gbé wọn sẹ́yìn bùtù wá bá yín. Gbogbo ẹrù tẹ́lẹ̀ bí àmì ètú òun ò ní gbé yálé wa. Bá a ṣe máa ṣiṣẹ́ yẹn rèé. A ti bu omi sílẹ̀, a wà jókòó, a nà ẹsẹ̀ wa, omi yẹn á wà láàrin ẹsẹ̀ wa. A wà ka sáàmù yìí sí i. Ṣùgbọ́n ká tó ka sáàmù yìí sí i, ẹ bá mi wó omi òkun sínú omi yìí. Tá a bá wá mọ̀ pé a rí omi òkun, ẹ jẹ́ ká fi iyọ̀ kékeré, ẹ jẹ́ ká fi sínú ẹ̀. Tá a bá rí omi òkun, ẹ jẹ́ ká fi iyọ̀ kékeré, ẹ jẹ́ ká fi sínú rẹ̀. Kì í ṣe iyọ̀ tí ó pọ̀jù tí ó fara chíìsì sí wa lára o. Ẹ jẹ́ ká fi iyọ̀ kékeré sínú omi yìí. Ká wá wá nǹkan tí ń ṣe pẹ̀fún olóòórùn dídùn, òyì la máa bá mi bù sí dáadáa. Tá a bá rí ọmọ rí pẹ̀fún yẹn, ẹ jẹ́ ká bu ike kan ọmọ rí ẹ̀ ká bù sí i, torí pé kí ni ó gbọ́dọ̀ rùn nígbà tá a bá wẹ̀, ká gbọ́dọ̀ tún gbóòórùn rẹ̀ ní ara wa. Ṣó ti yé wa? Ṣe àpòdì nǹkan méjì? Á wà bá mi kán oyin, oyin, oyin kékeré, á kàn sínú omi kékeré, omi bíi drop, á wà bá mi kàn sí inú omi yìí. Tá a bá ti á kàn sí tí àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá ti wà nú omi yìí, á wà gbé Bíbélì wa, á jẹ́ kí ọwọ́ wa kó kọjá ike yẹn débi pé tá a bá ń kà yẹn, á gbé Bíbélì wa sétí abọ́ yẹn, á wà máa kà sínú ẹ̀. Tá a bá kà sínú ẹ̀ tán, á pa Bíbélì wa dé báyìí. A bá ti pa dé báyìí, á wà máa gbàdúrà sí i. Tí a bá bẹ̀rẹ̀ sí ka sáàmù yẹn, tá a bá lọ ka Bíbélì yẹn, ẹ̀yin náà rí àwọn tó wà nínú ẹ̀. Tí a bá wà kà tán, á wà fi ọwọ́ bu omi sókè ní ìgbà mẹ́ta. Á bù sókè bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ ká wẹ omi yìí, ẹ jẹ́ ká fi wẹ àwọn ọmọ wa. Wọn ò ní ìṣẹ́gun lórí ìrìn àjò ayé wọn. Dáàdì, mọ́mì, ẹ ó pè mí. Ṣé mo sọ fún yín? Ẹ máa pè mí pé ẹ̀rí ìyá ẹ̀rí abániṣẹ́ o, mo rí ògo Ọlọ́run lórí iṣẹ́ yìí. Ẹ pè mí sẹ́ẹ̀ wípé ìyá ẹ̀rí abániṣẹ́ o, mo ṣe kí ni, Mo rí ògo Ọlọ́run torí pé kíni? Mo rí pé mo rí ìtúsílẹ̀ kan, mo sì rí àánú kan, mo sì rí nǹkan pé gbogbo ẹ̀ lẹ́ máa kà fún mi. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe iṣẹ́ yìí. Ẹníjọ́ wo ni iṣẹ́ yẹn da, mọ́mì? Iṣẹ́ yẹn da ní ìjọ tí í ṣe jọ Tuesday or Thursday, Tuesday or Thursday. Bẹ́ẹ̀ ni, ìjọ kejì Monday àti ó kù ọ̀la Friday bí irú ọjọ́ ìní. Ìṣẹ́gun la fẹ́ ṣe. A ó ṣiṣẹ́ yẹn, a wà lọ wẹ̀, a ó wẹ̀. Bàbá sì ti rí pómi yẹn ń tán lọ, tá a rí pé kò ní tó wẹ̀ fún àwọn ọmọ, bẹ́ẹ̀ náà ni ká ṣe kí ni, ká máa fomi kún. Bá a ṣe ń fomi kún, ká máa fi pẹ̀fún kún. Pẹ̀fún yóò represent àwọn oyin àti ohun tó ti wà níbẹ̀, àwọn yẹn ti dúró síbẹ̀, but pẹ̀fún yẹn ẹ máa fi kún kómi yẹn fi lè tó gbogbo ilé fi wẹ̀. Ẹ rí ògo Ọlọ́run. Mo sọ, ẹ ó rí ògo Ọlọ́run, mọ́mì. Ó ní ẹ bá gba wòlíì gbọ́ yóò jèrè wòlíì. Ẹ̀yin ẹ gbà gbọ́, ẹ ṣe iṣẹ́ yìí lórúkọ Jésù. Ẹ ó pè mí báyìí pé ìyá àdúrà, mo rí ògo Ọlọ́run, torí pé kíni? Lẹ́yìn àdúrà àti sáàmù àti ọ̀rọ̀ tá a lò lénìí, tá a ti bi Ọlọ́run, a ti bẹ̀ fún ìdáríjì, a ti bẹ̀ fún gbogbo ohun tá a ṣe, a ti bẹ̀ fún ohun tá a fi ẹnu wa sọ téjì rẹ̀ fi jìnnà sí wa, a ti bẹ̀bẹ̀ fún ohun tá a nawọ́ wa sí, a ti bẹ̀bẹ̀ fún ọwọ́ wa tó kún fún ẹ̀jẹ̀, tá a wá tún ṣiṣẹ́ ilé lórí, a wà rí ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, nítorí pé kí ni? Ọwọ́ Ọlọ́run á ràn yín lọ́wọ́, á mú ayé yín tẹ̀síwájú. Ohun tẹ́ ẹ̀ tètè ṣe yẹn, ẹ̀yin náà ó sáré pé àbíṣẹ́ tí mo ṣe yìí iná ni. Ẹ jẹ́ ká ṣe é. Ẹ gba wòlíì gbọ́, ẹ ń bá gbọ́ wòlíì gbọ́ yóò jèrè wòlíì. Bẹ́ẹ̀ ni yóò rí. Àdúrà yín yóò gbà, mọ́mì. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já sáré tún gbàdúrà mẹ́ta. Ẹ já sáré gbàdúrà mẹ́ta. Ẹ já sáré lọ sọ fún Ọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa rán olóore ńlá sí mi. Ọlọ́run rán olóore ńlá sí mi, rán láàánú ńlá sí mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Olúwa rán olóore ńlá sí mi, rán láàánú ńlá sí mi, olóore ńlá, láàánú ńlá, ó yá rán sí mi. Ọlọ́run ṣàánú mi, rán olóore ńlá sí mi, rán láàánú ńlá sí mi. Kọ́dún yìí tó parí, mo fọ́ olóore, olóore mi dá bàbá. Bàbá jẹ́ kó rí mi, kó rí mi, kó wá mi. Nílé lóko ló wà o, jẹ́ kó wá mi rí, jẹ́ kó wá mi rí, jẹ́ kó wá mi rí. Ọlọ́run májẹ̀mú, olóore aláàánú yóò wá yín kan, yóò wá yín rí, yóò sì fòun rere tó yẹ yín, ẹ̀tọ́ yín tó ń bẹ lọ́wọ́ rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, yóò fi wá yín kan, yóò sì fi lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já lọ tún sọ fún Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú, ilẹ̀kùn ìgbéga tí mò ń kàn yìí, torí dáàdì sọ pé yẹ kí wọ́n ti gbé àwọn ga, mọ́mì sọ pé yẹ káwọn ti promote. Ẹni tí ò fẹ́ jẹ́ promote, Ọlọ́run ẹ̀yìn ẹ̀ ṣiṣẹ́ ìtàn, nítorí pé kíni yóò máa kú bóyá òun yóò tiẹ̀ wò pé iṣẹ́ ń sún òun, yóò kú òun bẹ́ẹ̀, ẹ fi lè bọ́ sí àyè tiyín. Ọlọ́run májẹ̀mú, ilẹ̀kùn promotion tí mò ń kàn yìí, ilẹ̀kùn ìtẹ̀síwájú, ilẹ̀kùn ògo ńlá tí mò ń tán kàn yìí ní wákàtí wọ́n yé, Olúwa ṣí sílẹ̀ fún mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn àánú, ilẹ̀kùn bùkún tẹ̀ ń kàn yìí, ilẹ̀kùn tẹ̀síwájú tẹ̀ ń kàn yìí, dáàdì mọ́mì, ní orúkọ Jésù, Olúwa yóò ṣí sílẹ̀ fún yín. Bàbá ṣí sílẹ̀, ọmọ ṣí sílẹ̀, ẹ̀mọ́ ṣí sílẹ̀ fún yín. Mọ́mì, ẹ ó débi gíga. Dáàdì mi, mo lẹ́ẹ̀ débi gíga. Ilẹ̀kùn àánú tẹ̀ ń kàn yẹn lónìí ní orúkọ Jésù, Olúwa yóò ṣí sílẹ̀ fún yín. Ẹ ó rí ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà kan tó kù náà rẹ̀ já lọ sọ fún Ọlọ́run. Ẹ̀mí mọ́ ọba tó pọ̀ nípa àti agbára, mi ń gbọ́dọ̀ fi ìráre àti ìráhùn lo ayé mi mọ́. Ẹ̀rí pàdúrà ńlá ni, àdúrà ńlá ni. Ìráre àti ìráhùn ọ̀dà ìtọ́ ẹni tó jẹ́ pé wọ́n máa wá bá tẹ́lẹ̀ ni, ó wá dẹ̀ tí tó jẹ́ pé òun náà máa lọ bá wọn, tó yẹ kó bá ti rí yàrá wa tó ti pọ̀ sọ pé òun ò sí lé. Ìráre ni, ìráre ni. Ọlọ́run mú ìráre àti ìráhùn kúrò nínú ayé mi. Ìráre àti ìráhùn ọ̀yẹ́ ayé mi mọ́. Olúwa mú ìráre àti ìráhùn kúrò nínú ayé mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Olúwa mú ìráre àti ìráhùn kúrò nínú ayé yín lónìí ní orúkọ Jésù. Olúwa mú ìráre àti ìráhùn kúrò nínú ayé mi. Bàbá mú kúrò, ọmọ mú kúrò, ẹ̀mí mú kúrò. Olúwa, ìráre àti ìráhùn ọ̀yẹ́ ayé mi, Olúwa mú kúrò, fi mí lọ́kàn balẹ̀. Olúwa ṣàánú fún mi. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa kó fi àṣẹ dá yín lò.
Ìráre àti ìráhùn kò yẹ ayé yín ní orúkọ Jésù. Olúwa kó mú ayé yín kúrò nínú ìráre àti ìráhùn. Olóore aláàánú kan ṣoṣo tó jẹ́ ẹgbẹẹgbẹ̀rún ènìyàn lọ mọ́mì, Olúwa yóò ràn sínú ayé yín. Bí ẹ ṣe ń ṣàmì tẹ́ ẹ náwó àmì yẹn sókè ní orúkọ Jésù, Olúwa yóò ràn àrùn sí yín. Níbi iṣẹ́ yín ẹ rí ìgbéga ńlá, ìgbéga ilẹ̀kùn rẹ̀ tẹ́ ẹ ti ń kàn wípé yẹ kẹ́ ẹ ti kúrò níbi tẹ́ wà láti bí ọdún bíi 2 àbí 3. Kí ló dé? Ọlọ́run májẹ̀mú yóò sún yín síwájú. Ìsún síwájú tó yẹ yín ayé yín ní orúkọ Jésù, Olúwa yóò sún yín débẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Tó bá sún yín débẹ̀ tán, ẹ̀mí gígùn àti àlàáfíà lẹ́ẹ̀ fi lo ipò yẹn. Ẹ fi ẹ̀mí gígùn àti àlàáfíà lẹ́ẹ̀ fi lo ipò náà. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa kó fi àṣẹ dá wa lóhùn. Bàbá fi àṣẹ dá wa lóhùn. Ọmọ fi àṣẹ dá wa lóhùn. Ẹ̀mí fi àṣẹ dá wa lóhùn. À ń lọ sí ilé wa ní ọ̀sẹ̀ yìí ní ìjọ mẹ́jọ, àti èmi àti ẹ̀yin ní orúkọ Jésù, a ò ní yọ sọnù. Mọ́mì, ẹ̀yin àti ìgbìmọ̀ ìbílẹ̀ rédíò ní orúkọ Jésù, ẹ ò ní yọ kú. Wàhálà ìdààmú kò ní ṣẹlẹ̀ sí yín. Bí ẹ ṣe ń tẹ̀lé ìbílẹ̀ rédíò ní orúkọ Jésù, Olúwa yóò tẹ̀lé ayé tí náà, kò nítorí ẹ̀ fi ayé yín sílẹ̀. Tá a bá rí agbára kágbára tí ò ní Ọlọ́run sọ̀rọ̀ nípa rẹ̀, tí ò ní Ọlọ́run fọ ohùn ńlá tó lè ní ẹ òun yóò ba ògo yín jẹ́ tàbí òun ní jẹ́ kẹfẹ́ gúngùn lọ ayé yín lónìí ní orúkọ Jésù, Olúwa yóò sì lọ́wọ́ ọsẹ́. Mọ́mì, dádì mi, mú lọ́lọ́run yóò sì lọ́wọ́ ọsẹ́. Ògo ńlá yẹ ayé yín ní orúkọ Jésù, Olúwa kó mú ayé yín tẹ̀síwájú. Ẹ rí ọwọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo dúpẹ́ láti àárọ̀ títí wákàtí ọ̀wẹ̀, gbogbo ojú àtọkàn tó ń wò mí, mo dúpẹ́. Gbogbo àwọn ìgbìmọ̀ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò nílùú Nàìjíríà níbí àti ti òkè òkun, Olúwa yóò wà pẹ̀lú yín, yóò dì yín mú. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò náà tí wọ́n ní ohun Olúwa kó máa ṣe kíni, kó máa tẹ̀síwájú. Mọ́mì, dádì mi, ayé yín náà yóò máa tẹ̀síwájú. Mọ́mì mi, ní orúkọ Jésù, ayé yín náà yóò máa tẹ̀síwájú. Ohun tó yẹ yín yẹ ayé yín, ògo tó yẹ yín yẹ ayé yín ní orúkọ Jésù, Olúwa yóò ṣe fún yín. Iléeṣẹ́ yẹn ò ní di títì pa, wàhálà ìdààmú kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí yín. Àwọn ìgbìmọ̀ wa náà ní orúkọ Jésù, Olúwa kó bá mi dì yín mú. Ọdún yìí kó tó lọ ní orúkọ Jésù yóò pè yín, yóò pè wá, torí àrọ̀wọ́ mú, a sì rí jẹ, a ní fi ìráre àti ìráhùn láyé wa. Lórúkọ Jésù, Olúwa yóò wà pẹ̀lú yín. Mo ní èmi náà ní ìyá àdúrà ẹ̀rí abániṣẹ́ JP láti ilé ìjọsìn wa, ìjọ Ṣẹ́gun tèmi ilẹ̀ àánú ní ìlú Nàìjíríà níbí. Bóyá ẹ ní ẹ̀bì àdúrà tàbí fún kánsẹ́lì tàbí fún ohun tá a ti sọ tẹ́lẹ̀, ẹ kàn ra bá mi tún play rẹ̀ báyìí ni fún àwọn tí ò sí nílé, wọn ò dé bá. Lórúkọ Jésù, Olúwa yóò dì yín mú. Ní ìjọ mẹ́jọ àtèmi àti yín ànígbèrè tí yóò ànídẹ́ni tánu. Tẹlifóònù nọ́mbà mi náà lẹ́ẹ̀kan sí ni pé 07057842311. Fún ẹ̀bì àdúrà, fún kánsẹ́lì, fúnra ara mi báyìí ni màá gbé ìyá àdúrà ẹ̀rí abániṣẹ́ JP. Ẹ pè sọ tẹlifóònù nọ́mbà mi 07057842311. Fúnra mi báyìí ni màá gbé ní ìjọ mẹ́jọ àti èmi àti yín àní dòkú, wàhálà ìdààmú kò ní ṣẹlẹ̀ sí wa. Ọdún tó ń bọ̀ yìí lórúkọ Jésù á fojú wa rí, wàhálà ìdààmú kò ní ṣẹlẹ̀ sí wa, ọfà ayọ̀fẹ́ ìṣòdẹ̀ ní bà wá. Ní ìjọ mẹ́jọ àti èmi àti yín, ó dàbọ̀.